Bámúbámú làyò, bámúbámú làyò, àwa ò mọ̀ pé ebi ń pọmọ ẹnìkọ̀ọ̀kan. Bámúbámú làyò. Ẹ káàárọ̀ ẹ̀yin ènìyàn wa nílé lóko lọ́nà odi. Mo kẹ́yìn tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹ̀yin tó yẹ pé ó wù yín kẹ́ ẹ dúró ni bẹ́ẹ̀ tí ẹ̀ láyé àti lọ, ẹ ti kọ̀ pẹ́yìn ò lọ ibì kankan. Ẹ̀yin tẹ́ wà ń bí tó jẹ́ pé bíi pé kẹ́ ẹ rọ́nà àti sá, ṣùgbọ́n kò sọ́nà náà ni. Àtẹ̀yin tẹ́ ẹ dàbí èmi tẹ́ ẹ lè lọ, tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ lọ, tẹ́ ẹ kàn decide pé kò síbi tẹ́ ẹ ń lọ, ẹ máa fi wèrè pọ́ọ̀tì ẹ̀ náà ni. Ẹ káàbọ̀, ẹ kú òwúrọ̀. Ṣé ẹ gbórin tí mo kọ ṣáájú? Bámúbámú làyò, bámúbámú làyò, àwa ò mọ̀ pé ebi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Bámúbámú làyò. Ẹ ṣé mo wá parọ́ ni? Ṣé ẹ mọ̀ túmọ̀ ẹ̀? Ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún yín. Ṣé rí tẹ bá mú orin un, tẹ bá tú, kí ni wọ́n ń pè ní bámúbámú? Nígbà téèyàn bá jẹun tó bá fi yí gbogbo imú, ó bá imú, ó jẹ́ ó yó. Àwọn ò sì mọ̀ pé ebi ń pààyàn kankan. Kí là ń pè bẹ́ẹ̀? Amúnisìn ni ó máa sọ pé òun yó, kì í pé ó yó nìkan apá, ó ń kọ́ lójú ẹni tébi ń pa, wípé òun yó, òun yó, òun yó bámúbámú ní pàpà. Ìjọba bámúbámú la yó, òun náà mú wa sí báyìí. Àwọn yó, wọn ò sì mọ̀ bóyá ebi ń pa yálà ìyá anybody. Even ẹ̀yin tẹ́ ẹ gbòòrò, wọn ò mọ̀ bébi ń pa yín. Òótọ́ àwọn tó jọ̀gá yín tó tì yín jáde, àwọn náà lè kọ bí wọ́n lè bá wọn kọrin bámúbámú. Ṣùgbọ́n ẹ̀yin tán tì jáde gangan, ọmọ ọlọ́mọ ló ṣe é ránṣẹ́ dé tòrutòru. Bámúbámú ni wọ́n yó, wọn ò mọ̀ pé ebi ń pa yín, wọn ò rí yín, wọn ò tiẹ̀ wọ̀nà ọ̀dọ̀ yín. Mélòó nínú yín náà fẹ́ wò? Wọ́n lè mú wọn ní ṣọ̀rí ṣọ̀rí. Wọ́n bá tiẹ̀ mú àwọn olórí union tó ń sọ àwọn yẹn di multi-billionaire, ìwọ tó ń bá wọn lé bọ́ọ̀sì káàkiri lẹ́sẹ̀ títì, tó ń tiẹ̀ ṣe jẹ́ kékeré tí ẹ ń ta àlàbá tí ẹni tí àlàbá tí yín nù bèjì. Kí la fẹ́ wí sáwọn tó ṣe pé ṣe ni wọ́n á máa lé ìyá lọ́jà, bàbá lọ́jà káàkiri? Ṣé rí, ẹ má jẹ́ á fọ̀rọ̀ bámúbámú yìí ká fi léra wa kúrò lórí ibi tá à ń lọ gangan. Ní tí mo ṣe forin yẹn ṣáájú, ó ní kinní kan tá a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀. Àwọn bàbá wa ní iṣẹ́ ò kì í ṣàdédé ṣẹ́ lásán. Báwo la ṣe débi tá a wà lénìí tó wá di wípé orin bámúbámú la yó làwọn tó wá ń darí ìlú wa, látorí ọba, dórí ìjòyè, dórí àwọn òṣèlú, àbọ̀jẹ̀lú ni ká pè wọ́n. Orin bámúbámú la yó ni gbogbo wọn ń kọ. Wọn ò tiẹ̀ wò ó pé ebi ń pa aráàlú mọ́. Ebi ò pé mí o, mo dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ṣùgbọ́n irú ayọ̀ wo ni mo fẹ́ yó pẹ̀lú dùnnú nígbà tí mò ń wo gbogbo aráàlú tébi ń pa? Bóo ló ṣe wá jẹ́ tó jẹ́ wípé àwọn tó gbaṣẹ́ kí wọ́n múlùú dẹrùn fáwọn aráàlú ni wọ́n á mú aráàlú tó wá ń fara ní wọn? Àwọn bàbá wa ní bọ́mọdé ò bá bá tàn, dandan ni kó bá àrọ́bá. Àrọ́bá yìí sì rèé, òun ní bàbá ìtàn. Èmi ò ṣọmọdé mọ́. Bẹ́ẹ̀ ni, ọdún 4 lónìí, èmi náà pọ̀ ọmọ 60. 56 ni mí nísìnyí. Nígbà tí ó bá tójọ́ mélòó sísìn, á lọ sin brọ́dà mi, ẹni pàtàkì, ẹni iyì, ẹni ẹ̀yẹ. Ah, ká tó rẹ́yẹ bí ọ̀kín. Adémọ́lá Adéṣínà Ògúnlànà, 60 years péré lòun náà gbé. Kọ́lọ́run kó fún gbogbo wa lẹ́mìí gígùn.
N tá a bá gbélé ayé yìí ṣe náà la sọ. Ṣùgbọ́n nínú 56 years tẹ́mi gbé yẹn, mo rí díẹ̀ nínú ilé ayé, mo dẹ̀ rí díẹ̀ nínú ìtàn Nàìjíríà. Bí Nàìjíríà sá pamọ́ nínú òkùnkùn, mo dá mọ̀ ká tó wá sọ pé kó máa sá pamọ́ sẹ́yìn ìka kan. Ẹ jẹ́ n sọ̀tàn bá a ṣe débi tá a dé ńlẹ̀ Yorùbá lénìí fún yín, kó lè yé yín. Ṣe rí láàárọ̀ ọjọ́ nígbà tí àwọn òyìnbó tí wọ́n pinnu páwọn ń lọ, kì í ṣe pé ó wù wọ́n lọ náà, wọn ò sì rí lè lọ. Ẹ rọ́wọ́ wọn nínú gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ ńlùú wa. Wọ́n lọ́mọ tí wọ́n fẹ́ràn jù ní Nàìjíríà, torí ọmọ wọn tán fẹ́ràn jù, ó jẹ́ ọmọ tó máa ń gbọ́ràn sí wọn lẹ́nu. Ọmọ wọn yìí, òun làwọn tó ń darí ilẹ̀ Haúsá lókè ọ̀yà lọ́hùn. Ìtẹ̀yìn kan mò ń ṣọ́ra kó má dàbí ìgbà kábà pé mo kẹran mérò, mo da gbogbo èèyàn pọ̀ mọ́ra wọn. Báwa náà ṣe máa ń sọ wípé gbogbo Yorùbá kọ́ ló sùn tó kọrí síbì kan. Ṣùgbọ́n ṣe mọ̀ pé gbogbo ìlú ló ní bọ́n ṣe ń darí ẹ̀ látàárọ̀ wá. Nílẹ̀ káàárọ̀ òjíire, n tá a lè pe n táwa ń ṣe lọ́ba lọ́ba, níjòyè níjòyè la fi ń tòlú wa. Ṣùgbọ́n àwọn ọba wa, wọn ò ní agbára pátápátá. A ní Òṣùgbó, a ní Ògbóni, a lóríṣiríṣi ẹgbẹ́ nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé kò jẹ́ kí agbára ọba, lóòótọ́ a lè pè láláṣẹ ìkejì òrìṣà, ṣùgbọ́n bí òòṣà bá ti fẹ́ máa kọjá àyè ẹ̀ ńgbà míì, a máa fi igi tá a fi gbẹ́, a máa fi hàn án. Torí ẹ̀ ló jẹ́ pé wọ́n ń ṣígbá fọ́ba. Torí ẹ̀ lẹ ṣe lè máa gbọ́ tàn àwọn bíi Baṣọ̀run Gáà, tó jẹ́ pé Baṣọ̀run ni, ṣùgbọ́n agbára tiẹ̀ gan ó tún fẹ́ ju tọba lọ. Ó fa Aláàfin jẹ, wọ́n pa Aláàfin. Àwọn ọba ilẹ̀ Yorùbá, wọn ò ní n tí òyìnbó ń pè ní absolute power. Agbára wọn ó ní n tó dá dúró, á fa àwọn nǹkan kan de àwọn náà. Ṣùgbọ́n nílẹ̀ òkè ọya, níbi táwọn Fúlàní tí wọ́n ti ń darí ìjọba, tí wọ́n jẹ́ pé àwọn gangan náà gbilẹ̀ níbẹ̀ nílẹ̀ Haúsá náà kankan. Ṣé ẹ mọ̀ wípé inú ẹ̀sìn ni emir ti jáde àti sultan, pé wọ́n fi ń ṣe Islam ló ti jáde. So kí tí wọ́n kì í ṣe àbáláyé, ó tinú ẹ̀sìn jáde ni. Wọ́n ì sì gbó ẹni tó bá jẹ́ adarí ẹ̀sìn, wọ́n ì gbó lẹ́nu. Ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí láàárín yín, ní tí mò ń sọ ààyè yín. So kì í ṣe pé wọ́n bí mi sídìílé ọba, mo wá ń jọba ni wọ́n fi ń ṣe emir tàbí sultan. Àwọn tó ṣáájú ẹ̀sìn nígbà náà, àwọn ọmọ Uthman Dan Fodio, àwọn cousins, àwọn adarí ẹ̀sìn generally, bọ́n ẹ dà wọ́n, bọ́n ẹ lọ káàkiri, tán fún wọn ní flag, tán jagun, tán bá ti gba ibì kan, ó di emir ń bẹ̀. But lórí ẹ̀sìn ni. Emir, amiri náà ń pè bẹ́ẹ̀, ẹni tó ń darí ẹ̀sìn tó já síwájú, òun ni emir. Ibẹ̀ ni pé n tó ń pè ní feudalism, ibi tó ti ṣẹ̀yọ nìyẹn. Ó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ o, àwọn wá mú adarí ẹ̀sìn wọn gbélé lórí. So ọba ń tá lè pè lọ́ba nílẹ̀ Haúsá, aláṣẹ, ó fẹ́ jẹ́ adarí òrìṣà pàpà, ṣe ló ń gbẹnu òrìṣà sọ báwọn ṣe ń wò ó nìyẹn. So nígbà táwọn British dé, wọ́n like irú yẹn, indirect rule ṣáà ni wọ́n ń ṣe. So wọ́n lè rí wọn darí bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n àwa nílẹ̀ Yorùbá, àwọn ọmọ Ìgbò, gbogbo wa níbi ọwọ́ South ń bí, nígbà tí ò ti sẹ́sìn nínú bọ́n ń darí fún wa. Lóòótọ́ lóòótọ́, ọba lè jẹ́ni tó máa bá wọn gbé tutù, tàbí tóun náà gbọ́dọ̀ ní ipa tó ń kó ní lédì tàbí ní àárín ìlú. Even ọba gbọ́dọ̀ mọ̀ nípa gbogbo ohun tó ń ṣe nílùú, ṣùgbọ́n kì í ṣe bíi ti emir, kì í ṣe bíi ti emir. So system tí wọ́n ń bẹ̀ yẹn, ó pé fóyìnbó. So ńgbà tó òyìnbó ń lọ, òyìnbó make sure pé ibi tágbára dúró sí Nàìjíríà nìyẹn, torí ó easy fóyìnbó láti ṣì máa kẹnu bọ̀rọ̀ wa nígbà tó ti jẹ́ pé ó ti make sure pé interest tiẹ̀ Àti interest àwọn tóun ń gbé agbára fún, ó dàbí nǹkan kan náà. Ṣùgbọ́n ẹ̀yin, ẹ wà rebellious, ẹ ti mọ̀wé jù, ẹ ti kàwé jù, ẹ ọpọlọ yín ti pọ̀ jù, ìṣẹ̀lẹ̀ ń bó ìbò jà lọ́tún lósì, àtẹ̀yìn ni o àti Ìgbò ni o, gbogbo àwọn South. Àwọn èèyàn bíi Awólọ́wọ̀ dẹ̀ rí i pé forces of feudalism ló wọ́n kó wa lé lọ́wọ́ yìí. Tá a bá dẹ̀ gba oko yìí lọ, nǹkan méjì ni wọ́n fi ń di agbára mú nínú feudalism. Ìkẹta tó kún òun lẹ̀sìn. Ìkíní wọ́n fi ń di agbára mú òun nìṣẹ́. Ẹni tíṣẹ́ bá ń ṣẹ́, ṣe mọ̀ pé tébi ń pa kò ní rántí pé èèyàn kan ló sọ nǹkan bá ṣáà ti ń fún lóúnjẹ, gbogbo ohun tó ń ṣe ti tán, ti fún lọ́rùn. Yorùbá ní bébí bá ti kúrò nínú iṣẹ́, ìṣẹ́ bùṣe. Wọn ì jẹ́ kébi kúrò nínú iṣẹ́ wọn. Àwọn afúnni lóko abẹ́ ọ̀pẹ ro, wọn ò ní jẹ́ kéèyàn má, wọn ò ní ó má lóko, wọn ò ní ó má ṣiṣẹ́. Wọ́n ti ẹ̀ fẹ́ kó ṣiṣẹ́ kárakára kárakára kára, èrè ni wọn ò fẹ́ kó jẹ. The more tó fara ṣiṣẹ́, the less ló lè lo ọpọlọ. Ṣùgbọ́n ohun tó jẹ́ kejì nínú tán fi ń jagun feudalism, amúnisìn, òun ni kí ọpọlọ kó kú. Wọ́n pa ń tọ̀hún làákàyè ni, wọn ò fẹ́ kó rí núrò rárá rárá. Torí bẹ́ẹ̀, wọ́n á keep ẹ̀ ignorant, àìmọ̀. Wọ́n máa fi inú òkùnkùn ni. Ibi téèyàn bá lè rò, ibi téèyàn bá nínú, ibi tí inú èèyàn bá rò, tó bá lè ronú dé, ibẹ̀ ló lè ríran dé. Nígbà wọn bá ti wá mú àpò ronú ẹ̀ tí wọ́n ti já dànù, ẹni tébi ń pa tí ò lè dánú rò, tó yẹ pé gbogbo ohun tó yẹ, gbogbo ìgbà tó yẹ kó lọ iléèwé tàbí kó kọ́ṣẹ́, kò sí kankan, wọn jẹ́ orí kankan ṣe nínú ẹ̀. Ṣe mọ̀ pé ńgbà tí ó bá fi máa di ọwọ́ ó ti ń bọ́, ó ti ń kúrò ní ọ̀dọ́, tó ti ń dọkùnrin àbó dọmọbìnrin, gbogbo ohun tó bá dẹ̀ wá kù tó bá fẹ́ fi ṣe ló kù àwọn máa fi ṣe. Awólọ́wọ̀ rí eléyìí, gbogbo àwọn bàbá wa Jákàndé, gbogbo àwọn tó wà láyé ìgbà yẹn, wọ́n rí léyìí. Nígbà wọn wá rí, Awólọ́wọ̀ wá ṣe nǹkan kan, ó wá mú ètò ẹ̀kọ́, ó sọ́dọ̀fẹ́, tó fi jẹ́ pé àti ọmọ olówó ni o, àtọmọ tálíkà ni o, ọ̀tọ̀kùlú ni o, ẹni tí ò lè fi kọ́bọ̀ kan kó fi lé kejì ni o, gbogbo aráàlú, wọ́n make sure ìpẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ ó wà téèyàn ó fi jáde ní primary school nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ní the 50s. Nígbà tí wọ́n ṣe yẹn, wọ́n wá make sure pé gbogbo town unions, wọ́n bẹ̀rẹ̀ sí ní invest owó ìlú, wọ́n dáwó, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé ẹ̀kọ́ káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Èmi, ilé ẹ̀kọ́ tó wà ní Fìdítì ni mo ti lọ kàwé, Fìdítì Grammar School. Mo wọ bẹ̀ 1978. Kò sí nǹkan kan tó wà nílé ìwé táwọn ọmọ mi fowó iyebíye lọ nílé ìwé nílùú Èkó yìí. Kò sí nǹkan wọn ní ìdajì nǹkan tá a ní ní Fìdítì. Ṣé tíṣà ni? A ní tíṣà tó wá láti Canada, a ní tó wá láti Pakistan, a ní tó wá láti India, Ghanaians wà ń bẹ̀, Americans wà ń bẹ̀. Ní Fìdítì Grammar School ni mo pè é. Nígbà tí iléèwé tó wà lóko Fìdítì tó ní gbogbo àwọn nǹkan tí mò ń wí, football field tó wà nínú Fìdítì Grammar School nígbà tẹ́mi wà ń bẹ̀, mi mọ̀ nǹkan ti ṣe ń sìn o. A ní at least football field méjì, mẹ́ta, mẹ́ta, yes. Téèyàn bá kọ́kọ́ wọlé, méjì ló wà lẹ́nu ọ̀nà tó wà lẹ́gbẹ̀ẹ́ títì, ìkan wà lẹ́yìn school assembly hall níbi tí lawn tennis court wà. Mi ò mọ ohun tó ti lè ṣẹlẹ̀ ń sìn. Those were the kind of facilities tó wà. Àwọn èèyàn ń ti Èkó wá sí school ní Fìdítì, ní boarding house ní gbogbo wa jọ wà. Àwọn èèyàn wá láti ilẹ̀ Haúsá wá sí Fìdítì. Bọ́n sì ṣe ń wá sí Fìdítì náà ń lọ sí gbogbo àwọn iléèwé míì tó wà ní kéréje kéréje. Bẹ́ẹ̀ ni wọ́n make sure láyé ìgbà yẹn ìpè ètò ẹ̀kọ́ ó wọ gbogbo ibi tí ọmọ káàárọ̀ òjíire wà. Kí wá ṣètò ẹ̀kọ́ nìkan, bẹ́ẹ̀ ni wọ́n níná. Mo kéré Mi ò gbọ́dọ̀ ju ọmọ ọdún 3 àbí 4 lọ nígbà tí ìyá ìyá mi mú mi lọ sí Fìdítì. A lọ ṣe nǹkan Fìdítì lọ́dún náà. Wọ́n ti ń tanná Fìdítì. So that must have been around 1972, 1973 at most ni wọ́n ti tanná ní Fìdítì. Ìlú Èkó mò ń gbé, mo wà ní Lẹ́kì. Ó ní àwọn ibì kan tí ò ju kìlómítà 2, bùsọ̀ 2 lòyìnbó ń pè bẹ́ẹ̀, síbi tí mo wà yìí. Wàláì, NEPA ò tanná ń bẹ̀. Ẹ wo ibi tó ń pè ní free trade zone yẹn, èyí tó pọ̀ jù nínú àwọn ìletò tó wà ń bẹ̀ tí wọ́n ti tanná ń bẹ̀ yẹn sì ń lọ sí bí ọdún 10. Bí ọdún 10 ni mo pè tí wọ́n ti tanná ń bẹ̀. Irú iṣẹ́ wo wá làwọn èèyàn fẹ́ ṣe? Ṣùgbọ́n ẹ má jẹ́ n get ahead of myself. N tí mò ń try láti ṣàlàyé fún yín ni pé àwọn Awólọ́wọ̀, wọ́n fi ọpọlọ àti ìfẹ́ aráàlú, wọ́n fi dúró láti make sure pé feudalism kò overtake wa ńlẹ̀ Yorùbá. Bọ́n ṣe ń kọ́ industry ni wọ́n ń ṣíléèwé, bọ́n ṣe ń ṣíléèwé ni wọ́n ń ṣílé ìwòsàn. Wọ́n make sure pé nǹkan tó jẹ́ taráàlú kò wọ́n fi dùn wọ́n. Egalitarianism, Afẹ́nifẹ́re náà fi ṣẹ̀dá Yorùbá. Kò tígbà tí AG bẹ̀rẹ̀ ní Yorùbá jáfẹ́nifẹ́re. Gẹ́gẹ́ bí ará, gẹ́gẹ́ bí ojúlùmọ̀, Yorùbá máa ń fẹ́ ire fárá ẹ̀ ni. Ẹ̀rí bí táwa ń sìn, ó wá di bámúbámú láyò. Àwa ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Bó o ní inú tó ń run ìmọ̀dò, bó o lè ṣe kànáà kí wọn ò tiẹ̀ mọ̀ pé à ń jẹ́yàn kankan mọ́. Ṣùgbọ́n àṣẹ̀ṣì débì yìí, àṣẹ̀ṣì débì yìí, ibi tá a wà lénìí, torí mo gbọ́dọ̀ gé kúkúkú. Ó bẹ̀rẹ̀ lọ́jọ́ pípẹ́. Àwọn kan ti wà tipẹ́ tí ó yẹ pé wọ́n believe pé bó ṣe yẹ kí Yorùbá wà ní pé kí á bá àwọn Fúlàní ṣe, ká bá gbogbo èèyàn tó gbogbo èèyàn generally. In fairness to irú àwọn Akíntọ́lá, ìgbàgbọ́ wọn ni pé a ní nǹkan láti gain as a collective, wípé gbogbo wa gẹ́gẹ́ bí Yorùbá, a ní nǹkan láti gbà tó pé fún wa tá a bá bá àwọn Fúlàní ṣe. Ní ayé ìgbà yẹn, Yorùbá rí Ìgbò gẹ́gẹ́ bí competition instead of gẹ́gẹ́ bí partner. Èmi gbà pé ó yẹ ká rí gbogbo Nàìjíríà gẹ́gẹ́ bí partner tó bá jẹ́ wípé Nàìjíríà wà bó ṣe yẹ kó wà, tá a tó bó ṣe yẹ ká tó. Ṣùgbọ́n láyé ìsìn, n tó ṣẹlẹ̀ rèé: àwọn Tinubu láti 2003 tọ́básanjọ́ ti kó tsunami ẹ̀ wá, àwọn Tinubu wá mú ẹ̀sìn, wọ́n so mọ́ politics. Àwọn Yorùbá tó jẹ́ wípé Yorùbá first náà máa ń rò tẹ́lẹ̀ kán tó ro Nàìjíríà, wọ́n wá sọ wọ́n di religion first. Kì í ṣe gbogbo wa o, ṣùgbọ́n èyí tó pọ̀ jù nínú wa, ó wá di Muslim agenda. That is the third leg tí mò ń sọ nípa feudalism. Feudalism á lo ìṣẹ́, á lo àìmọ̀, n tó ń lò sí kẹta òun ní ẹ̀sìn. Àwọn á mú ẹ̀sìn, wọ́n á fi condition àwọn èèyàn láti gbà wípé bọ́ọ̀lù ń ṣe fẹ́ nìyẹn. Ẹgbọ́rú àwọn bàbá wa Adébóyè, wọ́n ní tó ń ṣe Nàìjíríà is spiritual. Christian wing wọn lẹ rí yẹn. Ara Christian wing wọn lẹ ti ń gbọ́ wípé kí David tó dé, Saul gbọ́dọ̀ ṣáájú. Christian wing lẹ ń gbọ́ yẹn. Àwọn Muslim wing, nǹkan ń sọ fáwọn mùsùlùmí òun ni bóyá jẹ́ wípé gbogbo ìlú á dẹ̀rọ̀, ìfẹ́ Allah ló máa ṣẹ tí wọ́n bá ti fi mùsùlùmí sí.
Bóyá àwọn mùsùlùmí tá à ń sọ yìí ń ṣèfẹ́ Ọlọ́run, bóyá wọ́n tiẹ̀ lẹ́sìn, àwọn èèyàn tán ti fi ebi àìmọ̀ tán wá gbé ẹ̀sìn lé lórí, ṣe mọ̀ wípé wọ́n ti sọ fún wọn, ó ṣe fún wọn. Bó ṣe di ipa wà nù tá a wà lénìí ni mò ń ṣàlàyé fún yín. Kò bẹ̀rẹ̀ pẹ̀lú Tinubu tí mò ń wí kọ́ yẹn bẹ́ẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. 2003 ló ṣó Tinubu wípé ọ̀nà kan tó lè gbà di nǹkan mú rè, torí tẹ bá wo Èkó, ó gbélé níbẹ̀rẹ̀ ní Tinubu fi di Èkó mú. Wọ́n tẹ̀kọ́ fọmọ Ìgbò, wọ́n tẹ̀kọ́ fọmọ Ìgbò. Ta ló bẹ̀rẹ̀? Àwọn ni. Wọ́n mú àwọn Ìgbò as a block vote. Wọ́n mú ẹni tó bá ń believe wípé the Muslim are being persecuted nílẹ̀ Yorùbá, wọ́n mú wọn as a block. Wọ́n mú àwọn Pentecostals tó jẹ́ pé wọ́n bí ìgbà kábà pé tó bá ti tó time, wọ́n á sọ ohun tí kan lọ máa sọ ní church wọn fún wọn. So ẹ̀sìn ó di nǹkan tó ń dì mú. 2020, lẹ́yìn EndSARS, lẹ́yìn gbogbo ohun tó ṣẹlẹ̀ lọ́ọ̀tọ́bà, Christian Association of Nigeria, Lagos State Branch, ẹ lọ wo ẹni tó ń declare as their man of the year. Bẹ́ẹ̀ ni mo sọ, Jídé Sanwó-Olú. That was the person the Christian Association of Nigeria to declare man of the year. Ẹ jọ̀ọ́, ta ló ń tanra wọn gangan nínú gbogbo wa náà? Ta ni ẹni tó ń tan ara wọn? Because mo lérò yìí pé tán bá tiẹ̀ ń tànyàn, ṣe bóyá ẹ kó dẹ̀ jára ẹ̀ gbà. Níbo nínú Bíbélì tiwọn náà lè fi justify nǹkan ṣe yẹn? Ṣùgbọ́n kí la fẹ́ wí nígbà tó jẹ́ àwọn tó jó lórí wọ́n ṣe tó worse jù bẹ́ẹ̀ lọ. Ìkan yìí ń sọ spiritual ní problem wa, ká lọ máa gbàdúrà. Ṣùgbọ́n níbo ni àwọn tó jẹ́ wípé ó yẹ kó dàbí ọ̀tọ̀kùlú, àwọn olórí ìlú, àwọn èèyàn láwùjọ, bóyá olórí iṣẹ́ ni o, bóyá olórí captains of industry, quote and unquote, níbo náà wà tí ò sólórí lágànmọ́ ńlẹ̀ Yorùbá? Níbo náà wà tó fi di wípé ìjọba bámúbámú láyó ló wá ń darí wa? Níbo ni wọ́n wà? Àwọn bàbá wa ní àgbà ò sí mọ́, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Ṣáwọn baálé ilé yìí ti kú ni? Ṣáwọn àgbà ilé yìí ti dàgbà àyà ni? Torí ìlú yìí ti bàjẹ́ o. Eré táwọn ọmọ sì ń sá jáde, ó ti sọlé dahoro. Ó fẹ́ẹ̀ mọ́ sí ìdílé kankan nílẹ̀ Yorùbá tí ò máa ronú bóun ṣe máa lé àwọn ọmọ òun kán máa sá lọ, kán máa sá lọ, torí wọn ẹ má máa pè ní nǹkan míì, wọ́n ń sá lọ ni. Ẹlòmíì inú yín ń talé, ó ń tọ̀nà kán ọmọ yìí máa sá lọ. Ẹ̀ẹ́dẹ̀ wo n tó ń fa n tó ń ṣe yín. Àwọn tẹ́ ń tẹ̀lé wọ́n ń kọrin bámúbámú làwọn yó, wọn mọ̀ pé bí ń pa yín. Ẹ̀ẹ́dẹ̀ torí ẹ̀ náà kẹ́ tiẹ̀ yẹra yín wò, kẹ́ bira yín léèrè pé ibi tẹ́ ẹ wà kì í ṣe ibi tó yẹ kẹ́ ẹ wà. Báwo ló ṣe jẹ́? Bámúbámú làwọn yó o. Wọ́n ń sọ fún yín kẹ́ ẹ máa fún bẹ́ẹ̀tì yín. Tẹ́ bá ní pé tẹ́ bá tún ní wọ́n á ní ẹ inú kó jẹ́ pọ́ ọmọ Ìgbò ni, ẹ Kiriyó ni, ẹ mùsùlùmí ni. Gbogbo àwọn nǹkan tó ń fi hàn yín kò dẹ̀ bá wọn já o. Bọ́n yẹn ń bọ̀ tún ṣe náà ń bó sì ṣe, ṣùgbọ́n ẹ̀yin lẹ mọ̀tá. Ṣe rí nígbà táwọn Awólọ́wọ̀ tán fi ètò ẹ̀kọ́ tí wọ́n fi ṣe síwájú, wọ́n create a new class of Yorùbá tó ń lo ọpọlọ tó fi kún ọmọlúàbí.
That generation, àwọn náà pera wọn wasted generation. Àwa gangan náà ń waste, because níbo gbogbo wọn wà tí nǹkan di báyìí? Kí ló dé wọn lẹ́nu tí wọ́n lè sọ̀rọ̀ mọ́? Gbogbo wọn níbo náà wà? Àwọn lọ́ba lọ́ba dà? Báwo la fẹ́ rọ́ba ńgbà tó jẹ́ pé tọ́ọ̀gì ní gbogbo àwọn tó dọba? Apààyàn ló jókòó lórí ìtẹ́. Ẹni tọ́ba ò tọ́ sí, tí ò yẹ kán tiẹ̀ rí nídìí, tí ò jẹ́ yẹ kán tiẹ̀ rí lórí àpèrè. Ẹni tọ́ba bá tọ́ sí, wọn ò ní jẹ́ ó jọba. Ẹni tí ò tọ́ sí yẹn gangan wọ́n máa gbé síbẹ̀ torí kó bá lè ṣe fẹ́ wọn. Táwa ló kù tó fẹ́ bá wọn sọ pé nǹkan ń ṣe yìí ó kù díẹ̀ káàtó? Àwọn náà ń fọba jẹ, àwọn náà ń fìjòyè jẹ, àwọn náà ń fadájọ́ jẹ. Ó fẹ́ẹ́ débi tó yẹ pé àwọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fàlùfáà àti máàmù jẹ́ nù jọ. Táwa ló kù tó fẹ́ sọ̀rọ̀? Bámúbámú làwọn yóò kò kàn wọ́n. Tọ́ba bá sì ṣe láyé jọ́sí, ògbóni ń sọ fún un. Ta ló ń sọ fáwọn eléyìí? Ẹ wò ló tẹ́ ẹ kọ́, ẹ wò, ẹ wò káàkiri, à ń kọ́ lù tó yẹ pé àwọn èèyàn ń sá kúrò nínú ẹ̀. Ẹni tí wọ́n bá ti bí tó jẹ́ tálíkà làwọn òbí ẹ̀, ọ̀nà kan ṣoṣo tó kù fún tó lè gbàlà tó hàn sí gbogbo wọn sìn náà ni pé kí wọ́n náà káwọn náà kan join àwọn tó ń pààyàn, tó ń pààyàn lẹ́kúnjayé. Bóyá wọ́n di politician ni, bóyá wọ́n di armed robber ni, bóyá wọ́n di kidnapper ni, bóyá wọ́n di hired killer ni, bóyá wọ́n di NURTW kingpin ni. Wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan kan láti dúró di system kan, dúró tì í láti ṣe ibi tó ń kó bá gbogbo aráàlú. Láì ṣe yẹn, kò sọ́nà àbáyọ fún wọn kankan. Ok, Bet Naija, Q Naija, King Naija, this bet, that bet, tẹ́tẹ́. Àwọn ọmọ ń lọ sí yunifásitì, POS. Kí là ń wí? Kí ọ̀nà àbáyọ wo ló kù tán fi sílẹ̀ fọmọ tálíkà? Ẹ dẹ̀ sì jókòó, ẹ̀ ń wòran. Ẹni tó bá ní savings, owó ẹ̀ dẹ̀ ń disappear. Ẹni tó fowó sí báǹkì àbò fowó sálájọ lọ́wọ́, owó ẹ̀ dẹ̀ ń disappear lójú ẹ̀. Kí wá ló kù? Kí ló dé gangan táwa káwọ́rọ̀? Láyé ìgbà kan, irú àwa yìí, for instance, tó bá jáyè ìsìn iná bírú wa, irú ẹ̀kọ́ tá a ní à lè rí, irú ẹ̀kọ́ tán fún èmi kò, even private schools ní Nàìjíríà gan ò ní mọ́ to a very large extent. Ẹlẹ́ǹkọ́ àwọn ọmọ British curriculum. Ẹ jọ, ṣé Britain náà fẹ́ gbé ni? Àwọn èèyàn á lọ sí yunifásitì civil engineering, wọ́n á jáde, wọn ò ní wúlò fún nǹkan kan. Ṣe rí ibi tí ọ̀rọ̀ wa ń lọ kò yé mi. A dẹ̀ lè sọ ọ̀rọ̀ yìí látẹ̀ní lọ́túnla. Mo lè sunkún kápẹ́ rẹ̀ gan kún, wọn kò dá nǹkan kan. Ọ̀nà àbáyọ la gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní wá. Ṣùgbọ́n n tí mò ń sọ tó dàbí ẹkún kì í ṣe ti pé kò sọ́nà àbáyọ, ṣùgbọ́n tá a bá mọ bá a ṣe débi tá a wà, a ní mọ bá a ṣe jáde kúrò nínú ẹ̀. Òun ló jẹ́ kó dàbí pé n tí mò ń sọ bí ẹkún ó pọ̀ ju n tí mò ń sọ gẹ́gẹ́ bí àbáyọ. Ọ̀nà àbáyọ yẹn kò jìnnà. Àwọn bàbá wa ò jí wọ́n bọ̀, wọ́n ní béèyàn ò bá mọ ibi tí ó ń lọ, dandan ni pé kó mọ bo ló ti ń bọ̀. Ibo la ti ń bọ̀ tá a fi débí? Ibi tá a ti ń bọ̀ ò jìnnà. Ibi tá a ti ń bọ̀ níbi tó ti jẹ́ wípé ńgbà tá a bá fi fìyàn ṣolórí, á béèrè ibo ló ti wá, irú èèyàn wo ni, Àìdìbò sebẹ̀ ńlẹ̀ Yorùbá, àìdìbò sebẹ̀ ńlẹ̀ káàárọ̀ òjíire, àìṣolòṣì wọ́n fòṣì ta wá ni. Ṣe la máa ń kọ́kọ́ béèrè, ta ni wọ́, ọmọ ta ni ọ́, ilé ibo ló ti jáde? Àwọn tó wà nílé ibi tó ti jáde náà, wọ́n á wá fọhùn, wọ́n á ní rántí ọmọ ẹni tó ń ṣe o, torí àwọn náà ti wá rí wọn ò fi bà wọ́n lórúkọ jẹ́. Ṣùgbọ́n láyé ìsìn, ta ló ń béèrè? Ṣé ẹ tiẹ̀ mọ̀ ọmọ ta ni wọ́n, ilé ibo náà ti jáde, ta ni bàbá wọn, ẹyẹ wo ló ṣu wọ́n? Ẹ béèrè mọ́. Ṣe ni fáńpòhùn dáńgbò bá di pé wọ́n bá jọba. Gbogbo afọbajẹ ló ti mọ̀ túmọ̀ alert. Wọn ò tiẹ̀ wulẹ̀ bí fálẹ́rè mọ́, dọ́là ló kù tí wọ́n ń bi gbogbo ẹni tí ò yẹ kó tiẹ̀ súnmọ́ tẹ́, tí ò yẹ kó rí ní sàkáání ọba, gbogbo wọn ló ń jọba. Gbogbo ẹni tí ò yẹ kó rí nídìí ìjọba, gbogbo wọn ló ń di gómìnà tó ń jẹ àwọn tí ò tiẹ̀ yẹ, tí ò yẹ kán tiẹ̀ rí láwùjọ ló wá dolórí fún gbogbo wa. Bámúbámú ni wọ́n yó. A gbọ́dọ̀ padà ká bẹ̀rẹ̀ sí ní máa bira wa léèrè wò. Irú àwọn èèyàn wo la fẹ́ níjọba, kí la fẹ́ kíjọba ó ṣe? Ibi tí gbogbo ẹ ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀ nìyẹn o. Èmi ò ní recommendation kankan fún yín ní wákàtí nípa ta ni kẹ́ ẹ dìbò fún tàbí ta ni kẹ́ ẹ má dìbò fún. Ẹ mọra yín, àmọ́ra wa, ẹ yẹ ń tẹ́ ń dìbò fún wò, ẹ wo àwọn tó ń jọba lórí yín, torí ẹ̀ ń tẹ́ ẹ dìbò fún ló ń fọba jẹ. Local government chairman la pọ́ìntì ọba wa tó lágbára ju gbogbo ọba látòrí Ọọ̀ni lórí ẹni tí wọ́n bá fi jẹ Aláàfin, local government chairman ló ń kú máa kọ lẹ́tà. Bẹ́ẹ̀ ni mo sọ, bí wọ́n ó sì yọ ọ́ lóyè náà, local government chairman ni, kò jù bẹ́ẹ̀ lọ. Bí wọ́n ó yọ ọ́ ní local government chairman ni ó kọ lẹ́tà, bí wọ́n ó yọ ọ́ láàfin, local government chairman ni ó kọ lẹ́tà. Torí ẹ̀ ló di pé gbogbo ẹni tó bá ti jẹ́ tiwọn náà fi ń jọba, bóyá ó jẹ́ èèyàn ni o, bí ò jẹ́ èèyàn ni o. Torí ẹ̀ ló ẹ wo lẹ̀ Yorùbá, ọba mélòó ló kù tó jọba gidi? Mo sọ lẹ́ẹ̀kan sí, mi ò yọ sọ nínú àwọn ọba tó ń pè lọ́ba wa yìí náà, àmọ́ tó ń dánwò iṣẹ́ òkùnkùn, ìkà, iṣẹ́ agbanipa lọ́wọ́ ọba. Tó ibi tá a wà, àwa fúnra wa, ọwọ́ wa ni solution wa wà. Ládélé ò lè ṣẹ̀ṣẹ̀ máa sọ fún yín pé báyìí ni kẹ́ ẹ ṣe, báyìí ni kẹ́ ẹ ṣe, ẹ̀yin ni kẹ́ ẹ túnra yín bí, ẹ bira yín léèrè, báwo la ṣe dẹni tó débi tá a wà yìí? The only thing tèmi lè sọ fún yín ni pé ọwọ́ yín ló wà láti kúrò níbi tẹ́ ẹ wà yìí. Ibi tẹ́ ẹ wà tó jẹ́ wípé àwọn tó ti yó bámúbámú, wọ́n á tún sì múra amúnisìn bọ́ sáàrin ọjà kó gba owó lọ́wọ́ yín lójoojúmọ́. Ẹ̀yin tó bóyá ẹ̀mí inú yín rìn dọ́jà ni, wọ́n á gba owó ìyá lọ́jà yẹn lọ́wọ́ yín, ẹ gbọ́dọ̀ san. Wọ́n á gba owó ìyá lọ́jà, wọ́n á gbowó bàbá lọ́jà. Bójú dẹ̀ ń pa yín nínú ọjà yẹn, nínú ẹrọ̀fọ̀ yẹn náà lẹ ti máa máa rìn. Ẹ̀ ń ṣe kápẹ́ńtà ni o, ẹ̀ ń wọ́n pa ẹ̀kọ́, wọ́n dẹ̀ tún pàṣẹ ọwọ́. Wọ́n á di pé gbogbo gbèríko wa ó empty. Torí kí wọ́n fẹ́ máa jókòó ṣe ń bẹ̀? Kò sí iléèwé gidi fẹ́ni tó bá fẹ́ lọ iléèwé fáwọn ọmọ wọn, kò sí ilé ìwòsàn, kò síná, kò sọ́nà lọ́pọ̀lọpọ̀ àwọn ìgbèríko wọ̀nyí. Ó wá di pé àwọn ọmọ ń ta, wọ́n ń ta oko bàbá bàbá wọn, wọ́n fi ń ra ọ̀kadà. Ọwọ́ wa làtúnṣe wa wà, kò sí lọ́wọ́ ẹlòmíì, kò sí lọ́wọ́ ẹlòmíì. Ọwọ́ wa làtúnṣe wa wà. A lè continue láti máa fi ìjọba bámúbámú láyó síbẹ̀, káwa fúnra wa káwa máa rí ọ̀nà ká filẹ̀, ká máa rìn nígbẹ̀ẹ́, káwa sọ wípé torí pé èèyàn wa ló ń darí ibẹ̀ yẹn la ṣe ń gbọ̀nà ibẹ̀ lọ. Ẹran gan ò kí ń hùwà bẹ́ẹ̀, ẹran kì í hùwà bẹ́ẹ̀. Ẹ má.
Má jẹ́ kán fi búrẹ́dì gígan gbọ́n yín lómi ọbẹ̀ lọ mọ́. Ẹ bára yín sọ̀rọ̀, ọ̀rọ̀ yìí ti ń bọ́ sọ́rí, ó ti ń bàjẹ́ lọ, ó fẹ́ má látúnṣe mọ́ o. Ẹ bára yín sọ̀rọ̀. Bámúbámú ni wọ́n yó o. Wàláì, wọn mọ̀ pé bí ń pa yín, wọn ò tiẹ̀ kíá. Bẹ́ẹ̀ ni mo sọ. Tó bá tún máa súnmọ́ election díẹ̀ sí, wọ́n á tún gún spaghetti jáde, iyọ̀, ṣúgà. Wọ́n dẹ̀ ti rí i pé bí yẹn ti pọ̀ sí. Ẹ má jẹ́ wọn fi búrẹ́dì gígan gbọ́n yín lómi ọbẹ̀ lọ mọ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, bámúbámú ni wọ́n yó o. Èyí ni kẹ́ ẹ yára yín lọ́pọlọ o. Tó, mi ò rí jù bẹ́ẹ̀ lọ lọ́sẹ̀ yìí o. A máa sọ èyí tó kù lọ́sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n bàbá wa ní àbọ̀ ọ̀rọ̀, òun là á wí fọ́mọlúàbí. Bó bá dénú ẹ̀, á dodidi. Èmi sọ tèmi o. Ọlọ́run sì rí i pé mo wí tèmi. Ọwọ́ yín ni yòókù kù sí. Ire o, àwọn ìrà láyọ̀.